Your baby girl Abimbola. Welcome back to the channel. Today we'll be talking about jẹ̀díjẹ̀dí, which is also known as pile. So what are the causes of pile? What are the causes of jẹ̀díjẹ̀dí? Kí ló máa ń fa jẹ̀díjẹ̀dí? Àwọn nǹkan tó máa ń fa jẹ̀díjẹ̀dí ni àwọn nǹkan dídùn dídùn tí à ń jẹ. And then ẹ mọ̀ pé nowadays ní Nàìjíríà wa, a ní oúnjẹ méjì ju carbohydrate àti starch lọ, tó máa ń padà lọ di sugar sí inú wa. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń fa jẹ̀díjẹ̀dí. Kí ni a máa fi mọ symptoms jẹ̀díjẹ̀dí? Òun ni inú rírun, ẹ̀yìn dídùn, kí ìwòdì kó máa rìnyàn àbí kó máa yúnyàn. Òun ni àwọn Yorùbá sọ pé àwọn oníjẹ̀díjẹ̀dí, lọ lo àgbo jẹ̀dí, lọ lo oògùn jẹ̀dí. Maybe you have running stomach, you have back pain, itching of the anus. That's what is called jẹ̀díjẹ̀dí or pile. So the ẹ jọ̀ọ́, tí ẹ bá rí pé fídíò mi yìí ó ń ṣe àǹfààní fún yín, tí mo dẹ̀ mọ̀ pé máa rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ níbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ, ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi tan notification bell yẹn, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ fi ń wò kò ní fọ́. Ọlọ́run á máa bù sí àpò wa, àrùn ò ní ṣe wá, àìsàn ò ní gbé wa. So ẹ mọ̀ pé jẹ̀díjẹ̀dí ó pín sí ìpele ìpele. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ̀dá mi tẹ́ ń wo fídíò mi, ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi like. Subscription yẹn, wọn ò já owó níbẹ̀. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, jẹ̀díjẹ̀dí pín sí oríṣiríṣi ìpele. Ṣe rí jẹ̀díjẹ̀dí, ó wà ní ara olóyún, ó wà lára ẹni tó ń tọ́mọ lọ́wọ́, ọkùnrin, obìnrin. Obìnrin míì tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára ẹ̀, á ní menstrual pain. Tó bá fẹ́ ṣe nǹkan oṣù, inú á máa rún, ẹ̀yìn á máa ró. Ẹlòmíì á fẹ́ ṣe nǹkan oṣù báyìí, gbogbo èèyàn ló máa mọ̀ pé ó fẹ́ ṣe nǹkan oṣù, nítorí pé kí ni? Kò mu àgbo jẹ̀díjẹ̀dí dáadáa. Ọkùnrin míì kò lè bá ìyàwó ẹ̀ ṣe dáadáa lórí bed, nítorí pé kí ni? Jẹ̀díjẹ̀dí ti jẹ́, kò lo àgbo jẹ̀dí dáadáa. Jẹ̀díjẹ̀dí dẹ̀ ó máa ń mú àtọkùnrin míì ṣùn. Ẹlòmíì máa ní akọ jẹ̀dí. So a dẹ̀ rí àwọn ẹlòmíì tó máa ní, ẹ ọmọ mi, baby, ọmọ tó ti ju ọmọ oṣù 1, wọn ní àwọn oníjẹ̀díjẹ̀dí. Kò ń ṣe pé ọmọ yẹn gangan ló ní jẹ̀díjẹ̀dí, tí ó bá ṣe ìyá ẹ̀ gangan ló kó jẹ̀díjẹ̀dí ràn án. Nǹkan tí ìyá ń jẹ, ìyá ò dẹ̀ tún máa gbo jẹ̀dí, kò tún fún ọmọ yìí náà ní àgbo jẹ̀dí mu. So jẹ̀díjẹ̀dí, a máa máa mú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ jẹ̀díjẹ̀dí ó gùn gan, àìsàn kékeré ni, ṣùgbọ́n wá jẹ́ nǹkan tó yẹ pé ẹ̀ka ẹ̀ pọ̀ tó tóbi. So a máa máa mú ní ìpele ìpele. Ṣùgbọ́n èyí tí a máa ṣe ní èní, òun ni pé ìwọ̀nba egbògi méjì mẹ́ta tí mo fẹ́ sọ lénìí tí ó tó jẹ́ general, tẹ́ pé àwọn èèyàn kàn lè sáré nípa bóyá mo fẹ́ fún baby, àbí èmi olóyún ló fẹ́ mú ni, àbọ́kùnrin ló fẹ́ mú, àbóbìnrin. Òun ni ìwọ̀nba yìí tí mo máa sọ lénìí. Nípele nípele la máa máa mú. A máa ṣiṣẹ́ yìí tẹ́ pé kí ló lè fà ọkùnrin tó ní jẹ̀dí tí ò lè bá ìyàwó ẹ̀ ṣeré dáadáa, tó yẹ pé tó bá ti lọ ẹ̀kan báyìí ó ti rẹ̀. A sì máa ṣe, a máa sọ̀rọ̀ nípa ìyẹn náà. Àwọn obìnrin tó yẹ pé jẹ̀díjẹ̀dí ti jẹ́ kí ikọ̀ tó bá fẹ́ ṣe nǹkan oṣù kí inú máa run wọ́n, a máa sọ̀rọ̀ lórí ìyẹn. A máa sọ̀rọ̀ lórí jẹ̀díjẹ̀dí olóyún, a máa sọ̀rọ̀ lórí ti àwọn baby. Kí ni nǹkan ta lè ṣe, àwọn àgbo wo la lè ṣe fún àwọn baby wa tí wọ́n bá ní jẹ̀díjẹ̀dí? Àgbo wo la lè ṣe fún àwọn arúgbó wa tí wọ́n ní jẹ̀díjẹ̀dí? Àgbo wo la lè ṣe fún ọ̀dọ́ tí ó ní jẹ̀díjẹ̀dí? So nísìnyìí, nǹkan tí egbògi tí mo fẹ́ sọ ń sìn tí ẹ lè lò fúnra yín nílé, home remedy yín, tí mo dẹ̀ ní gbàgbọ́ pé Ọlọ́run máa sáyìn sí, tó máa wúlò fún tẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe é mú aba yín lára mu, òun ni kíni? Ìkíní, ẹ bá mi wá egbò àìdọ́ntọ̀rọ̀, egbò àìdọ́ntọ̀rọ̀, ẹ bá mi wá, ẹ bá mi fi òríra díẹ̀ sí, egbò àtó díẹ̀, kànáfùrù. Tẹ bá rí àlùbọ́sà eléwé, ẹ bá mi fi sí. Tẹ bá rí káfúrà pẹlẹbẹ, ẹ fi sí. Ẹ fi omi rẹ́ kí a wá máa mú ní gáàsì kọ̀ọ̀kan. Àtọmọdé ni, àtàgbà ni, obìnrin ni, ọkùnrin, ẹni tó ní menstrual pain. Mo dẹ̀ nígbàgbọ́ pé á bá yín lára mu. So ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe, láti like, kẹ́ dẹ̀ bá mi share. Tó bá jẹ́ pé àwọn egbò tí mo sọ, egbò àìdọ̀tọ̀, òríra, àtò, kànáfùrù, àlùbọ́sà eléwé, tó bá jẹ́ pé àwọn nǹkan tí mo sọ ẹ rántí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá rí káfúrà pẹlẹbẹ, ẹ fi sí, kẹ́ fi omi rẹ́. Tó bá jẹ́ wípé ẹ rántí àwọn nǹkan tí mo sọ, ẹ máa fi sínú description box yẹn, máa kọ síbẹ̀ kí ẹ tún lọ kà á.
Kí ẹ lò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbàgbé, ẹ má bá mi subscribe, kẹ má bá mi share, kẹ bá mi like ẹ, so that àwọn àṣírí tí mo fẹ́ sọ, ara tèmi náà lè máa yá láti sọ. Ẹ jọ̀ọ́, nítorí subscription yín àti like yín, òun ló máa lè mú kí ara tèmi náà, kí orí mi máa wú láti ṣe, láti máa sọ àwọn àṣírí ìjìnlẹ̀ ewé àti egbò. Ewé jẹ́ o,